Whatever title tí wọn bá máa ti fi pe Ẹ̀bùn Olóyèdé Igwe Tíátà, ọ̀gá wa, whatever title tí wọn bá ti fi máa pè wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò wípé ó yẹ kí Ẹ̀bùn Olóyèdé Igwe Tíátà kí wọ́n tún gba title kún title, kí wọ́n gba oyè kún oyè. And if you ask me, èmi ò bá ní ọ̀jọ̀gbọ́n, professor ló yẹ ká máa pe Ọláìyá Igwe. Tá bá wá wò pé òkè ọ̀jọ̀gbọ́n yẹn ti high jù, mi ò bá ní ká máa pe Ọláìyá Igwe ní ọ̀mọ̀wé, ìyẹn doctor. Ọláìyá Igwe is just too intelligent, very very intelligent. Abájọ ó máa ń reflect náà nínú gbogbo films tí Ọláìyá Igwe tó máa ń ṣe. You will agree with me wípé from the start to the more recent one tó jẹ́ films tí Ọláìyá Igwe ṣe, tó produce fúnra ẹ̀, ẹ lè rí àṣàdànù níbẹ̀. Ó dẹ̀ máa ń always fi ọkàn yàn sí ipa ọgbọ́n. Reason tí mo fi sọ wípé Ọláìyá Igwe is such an intelligent man, ẹ jẹ́ ká jọ farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ yìí látẹnu Ọláìyá Igwe.
Ìmísí ni nǹkan tó fa àti wá ṣe àdúrà níbi burial ìyá mi lénìí. Ìmísí bí ìgbà tí wọ́n lè pe nǹkan yẹn ní revelation, wípé bóyá ìmísí pé kí Ọlọ́run bá nìyàn sọ̀rọ̀. Ọlọ́run ló sọ pé kí n ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí. Bí ìgbà téèyàn ń gbọ́ ohùn wípé bó ti ṣe yẹ kí n ti máa ṣe láti bẹ̀rẹ̀ rè. Mo á ní èé ṣe a ṣe máa wá ṣe àdúrà ọjọ́ ìbí níbi burial. Ó ní ọjọ́ ìbí tí à ń ṣe, ó ní púpọ̀ nínú ẹ̀ kò tọ̀nà. Ó ní bó ti yẹ ká máa gbé ọjọ́ ìbí kalẹ̀, ó ní bẹ́ẹ̀ kọ́ la ṣe ń ṣe. Ó ní àwa tá ọjọ́ wa bá ti pé pé aṣọjọ́ ìbí lé ní o, a máa ṣọ, a bẹ̀rẹ̀ sí jó, a máa dunnú. Ṣùgbọ́n náà òun Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe èyí tó túbọ̀ dùn mọ́ òun Ọlọ́run nínú, ó ní ìyá tó bí wa ló ní ẹ̀yẹ ọjọ́ ìbí wa. Ó ní kì í ṣe àwa gangan tá à ń ṣe ọjọ́ ìbí la ní ẹ̀yẹ ọjọ́ ìbí. Ó nítorí pé ńgbà tí mo máa wá sáyé, mi ò mọ̀ gbà tí mo délé ayé, àṣẹ kan tí Ọlọ́run kan pa ni pé bàbá ti délé ayé, ká sunkún wẹ́ẹ̀wẹ́ẹ̀, kọ́ mọ̀ pé a pé adé. Ó ní ìyẹn a kàn fi kí ara ayé káàbọ̀ ni. Ó ní ọjọ́ tí wọ́n bí wa, pé ìyá wa ni ò lè gbàgbé láyé. Tírú ìyá bẹ́ẹ̀ bá wà láyé, tó bá ń ṣe birthday, gbogbo àwọn gift tó bá fún ẹ, ṣe ló yẹ kó là sí méjì, kó kó ìlàjì fún ìyá ẹ, tàbí kó kó gbogbo ẹ̀ fún ìyá ẹ. Tó bá jẹ́ ìwọ tọ́lọ́run ti kẹ́ dáadáa, tó ti ní oríṣiríṣi nǹkan, kó kó fún ìyá ẹ. Ọlọ́run bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìyẹn ló fà á tí mo fi ní tí má dẹ̀ máa ṣe birthday ti ọdún yìí, màá wá sí agboolé wa níbi tí wọ́n ti bí mi, tí wọ́n sin màmá mi sí, wípé màá wá ṣe birthday tèmi ń bẹ̀, màá wá fi ẹ̀mí ìmoore hàn màmá mi. Ẹ mo dúpẹ́ o, èmi ni mo fà á tẹ fi rí nira ńgbà tẹ kúnlẹ̀ tẹ ń bí mi, pé àwa ń jó à ń ṣe yẹn. Nígbà tí n bá ṣe tìyá mi yẹn tán, àwa lè pe ẹgbẹ́ ọgbà ká máa wá jó, pé but ká máa jó ká fi tìyá sẹ́yìn yẹn, pé irọ́ pátá ni ẹnikẹ́ni tó bá ń ṣe birthday bẹ́ẹ̀ ló ń pa fúnra ẹ̀. So yẹn ló fà á tí mo fi pé Ṣéwù, Ṣéwù tí a jọ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ṣéwù tó mọ gbogbo nǹkan mi pátápátá, tó mọ ìyá mi, màmá tiẹ̀ tọ́ mi, màmá mi tún tóun náà, àjọ ń jókòó sí pálọ̀ yẹn bẹ̀ yẹn ni. So a ní òkè máa pè á dẹ̀ bá mi pe àwọn àáfàá yẹn la fi jọ wá bí lénìí, tí mo wá fi ẹ̀mí ìmoore wọn sí màmá mi pé mo tún ti lé ọdún kan o nínú ọdún tí mo ti lò ní èèpẹ̀ o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, màmá mi. Ìyẹn ni mo ní kí n wá ṣe. Nǹkan tí mo sọ, èmi ò condemn birthday o, kí wọ́n má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n ìmísí tó dé wá bẹ́ mi, ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fẹ́mi, òun lèmi wá ṣe tèmi bẹ́ẹ̀ o. Bó bá ṣe wọn ní kálukú ló ṣe lè ṣe, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé mi pé ọjọ́ ìbí ẹ̀yẹ ìyá tó bí wa ló ní ẹ̀yẹ ọjọ́ ìbí wa, kì í ṣe àwa. Ohun táwa kàn ní ni òǹkà wípé ah, mo tún ti lé ọdún kan, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, kí n lè mọ̀ pé èmi náà ti ń súnmọ́ sàárè. Mo ṣe pé mo sọ pé èyí tí wọ́n ṣe ò dá o, ọ̀dọ̀ mi ni mo sọ o. Ọlọ́run á dúró tì wá.
Ọláìyá Igwe ṣe nǹkan kan tó really amaze me. Kí ni nǹkan tó ṣe náà? Nǹkan kékeré ni o, ṣùgbọ́n most people ni wọn ò ní ronú lọ síbẹ̀. Most people lè má ronú lọ síbẹ̀. Kò ń ṣe gbogbo àwọn tí wọ́n jẹ́ pásítọ̀ yẹn nìkan lọ́lọ́run ló máa ń fi ìran hàn. Kò ń ṣe àwọn tó jẹ́ àgbà àáfàá tàbí ìmáàmù nìkan lọ́lọ́run máa ń fi ìran hàn. Àwọn ẹlòmíì gan wà tó jẹ́ wípé wọn ò kí ń ṣe pásítọ̀, wọn ò kí ń ṣe àáfàá, wọn ò kí ń ṣàlùfáà, wọn ò kí ń ṣe ìmáàmù, ṣùgbọ́n Ọlọ́run máa ń fara hàn wọ́n, Ọlọ́run máa ń mí sí wọn, Ọlọ́run máa ń pass message through wọn. Àìmọye èèyàn ní ọ̀nà wọn máa là.
As a result of message kékeré tí Ọláìyá tó pass yìí, ó ro ìpìlẹ̀, ìyẹn foundation, ó ro ìpìlẹ̀. Ah, lóòótọ́ dẹ̀ ni o. Birthday tá a máa ń ṣe yẹn, àwa gangan kọ́ la ní, kò ń ṣe ọjọ́ ẹ̀yẹ wa, ọjọ́ ẹ̀yẹ àwọn òbí wa ló yẹ kó jẹ́, pàápàá àwọn ìyá, nítorí wípé kò sí nínú gbogbo wa yìí, kò sí anybody nínú gbogbo wa tó lè fọwọ́ ìgbáyà wípé òun mọjọ́ tán bí òun, wípé ọjọ́ tán bí mi báyìí ni mo ṣe ṣe, ọjọ́ tán bí mi àwọn èèyàn báyìí náà wà nínú labour room, ọjọ́ tán bí mi tàbí tán ń ṣèkómọ mi, irú aṣọ báyìí ni mo wọ̀, yàtọ̀ sí tí wọ́n bá sọ fún yàn wípé báyìí ló ṣẹlẹ̀ o lọ́jọ́ tá a bí ẹ tàbí lọ́jọ́ tá a ṣe ìkómọ ẹ. So for somebody to decide wípé ọjọ́ ìbí mi tí mo fẹ́ ṣe lónìí, I don't want to throw a party, I want to celebrate it with my mother, tí kò tiẹ̀ tún wá rò wípé ṣebí ìyá yẹn ti kú, ó wá lọ sí ojú orí ìyá náà láti lọ gbàdúrà níbẹ̀. Ah, this is nothing but intelligence. Tẹ́ ẹ bá súnmọ́ àwọn tí wọ́n jẹ́ onímọ̀, wọ́n á ṣàlàyé fún yín bó ṣe ṣe pàtàkì tó kéèyàn máa ṣe sàárà fún òkú ọ̀run, especially ìyá tàbí bàbá tó bíyàn, kódà kó má ju mọ́sà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló máa ń ṣe sàárà fáwọn òkú ọ̀run wọn o, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí Ọláìyá wa tún ṣí ojú gbogbo wa sí, ó dáa láti máa ṣerú sàárà bẹ́ẹ̀ lọ́jọ́ birthday wa, especially ẹ̀yin tẹ́ ẹ ní ìyá lọ́run tàbí tẹ́ ẹ ní bàbá lọ́run. It will be more fruitful kó jẹ́ ọjọ́ birthday, ọjọ́ ìbí wa yẹn ní sàárà téèyàn ṣe, kéèyàn lọ gbàdúrà lójú orórì ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀, just like bí Ọláìyá ṣe ṣe. Instead of throwing a party, ó kàn decide pé ó better kó òun kúkú lọ sí agboolé. And it was not just a decision. According to what he said nínú fídíò yẹn, ìmísí ni, ìtọ́ni ni, ìtanijí ni látọ̀dọ̀ Ọlọ́run. Ni mo ṣe kọ́kọ́ sọ wípé kò ń ṣe àwọn pásítọ̀ tàbáwọn àfáà nìkan lọ́lọ́run máa ń fi message rán tàbí ló máa ń pass message through wọn. Even àwa èèyàn gan náà tá a kì í ṣe pásítọ̀, tá a dẹ̀ kì í ṣe àfáà, Ọlọ́run lè fi message rán wa. Ó wá kù sórí wípé ǹjẹ́ afárá wálẹ̀ fọlọ́run láti fi irú message bẹ́ẹ̀ rán wa. Gbogbo gift tí wọ́n bá fúnyàn gan lọ́jọ́ birthday, ọjọ́ ìbí èèyàn, ìzídà kó la sí méjì, kó kó half fáwọn òbí ẹ, kí wọ́n náà mú half, tàbí tọ́lọ́run bá ti gbà fún ẹ, kí wọ́n gan kó o kúkú yọ̀ǹda gbogbo ẹ̀ fáwọn òbí. Bí ìgbà téèyàn ń tọrọ àlùbáríkà ni nǹkan tèmi rí sí nìyẹn o, bí ìgbà téèyàn ń tọrọ àlùbáríkà. So message tí mo rí tí Ọláìyá tó ń pass, a lot of people wọ́n lè má kọbi ara sí, many people wọ́n lè má rí bí nǹkan kan bàbàrà, ṣùgbọ́n message wà ń bẹ̀. Àṣírí inú àti tòde, ọwọ́ àwọn òbí wa ló wà, especially àwọn ìyá. So ẹ̀yin tẹ́ ẹ bá ní ìyá lọ́run tàbí tẹ́ ẹ ní bàbá lọ́run, lọ́jọ́ òbí yín, ẹ máa lọ síbi tán sin àwọn òbí yín sí, ẹ máa lọ ṣàdúrà pàtàkì níbẹ̀, ọ̀nà máa là. Àwa tá a dẹ̀ sì ní ìyá àti bàbá tí wọn ò tí ì kú, ọjọ́ òbí wa, ẹ jẹ́ ká máa fi jìn fún wọn. Àwọn ni wọ́n ní ọjọ́ yẹn, kò ń ṣàwa, torí bí ìyá ṣe ń jẹ ìrora nínú labour room, bẹ́ẹ̀ ni bàbá náà ló ń gbọ̀n jìnnìjìnnìjìnnì káàkiri nítorí ipa àfẹ́ wá sílé ayé. Ọ̀gá wa Ẹ̀bùn Olóyèdè Igwe Tíátà, ah, mo lù yín lọ́gọ̀ ẹnu, mo lù yín lọ́gọ̀ ẹnu fẹ́lẹ̀ tẹ́ ẹ tún la ojú àwọn èèyàn sí i. Èmi as a person, mo ti mú bí iṣẹ́, mo ti mú bí àṣà. God bless you, sir. Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe Tíátà.